Níwájú Ọlọ́run.
Àmín.
Kọ̀sásìkò tó nǹkan iṣẹ́ náà kí ọmọ ṣe. Mọ́tò kan lóyìí tí dúró yìí, wọ́n á gbé mi náà ni. Wá síta ní lónìí pọ̀. Àmọ́ kódà ká má dá àwọn jẹ̀mọ́ wa yìí lóhùn. Ó kí bàbá wa ní olóyin.
Àwọn kí bàbá wa ní olóyin.
Àwọn Kógá Forum.
Àwọn Kógá Forum.
Ṣé gbogbo àwọn fọ́rọ̀mù rẹ̀ ni? Èmi gbowó lọ́wọ́ yẹn fún wàásì, kò sí ní tí mo fẹ́ gbà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò sí ní tí mo fẹ́ gbà lọ́wọ́ yín. Kì í ṣe pé ẹ lówó tẹ́ ẹ lè bùn mi o. Àmọ́ kò jọ mí lójú, kì í ṣe pé mo lówó. Ẹ bẹ́ àbá yìí dà, àbá tó wá gbé mi dà. Ṣé bẹ́ẹ̀ délé mi, tábà pé owó tó ní ní fífọ́ọ̀mù ní lówó. Àmọ́ ìgbàgbọ́ kálukú lérí dáwà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wáàsí tèmi ń ṣe yìí, ìyẹn fi ń sin lọ́hùn ni. Mi ò ní di owó lọ́dọ̀ ẹnì kankan. Tó bá pé nítorí Ọlọ́run ni, gbogbo ń tèmi náà fẹ́ lò lè wọ́n mi. Àgọ́ lè wọ́n mi. Iye owó ojú kọ jẹun kọ́ wọ́ sọlọ, kí ló dé? Kí ló fẹ́ jẹ? Ọ́pá yẹn jẹ ni. Kọ́lá Jonathan tó lóun fẹ́ máa fi 3 million jẹun, kí ni ó fẹ́ jẹ? So tó bá já sí pé gbogbo ara bá sinmi ọ̀pẹ́rẹ́sì nínú ìlú yìí, ntẹ̀bẹ̀ ara ntẹ̀bẹ̀ mi náà nù o, wá sí ti bẹ̀rẹ̀ náà nù o. Àdánwò ta kan lọ́dọ̀ àwọn eléri wa tíjọba àwọn òfin jọ ti Islam, òun náà ni pé a fẹ́ràn ká máa fi ìkẹ́ bara wa nú jẹ́. Kó wọ́n pé mo ní mọ́tò 10, mo kọ́lé 20, mo ra mọ́tò, kí ló fẹ́ fi ṣe? Eléri bú ni ọ́ ni, ọkọ́lé 10, mélòó ló fẹ́ sùn nu gbogbo ẹ̀? Wèrè ni ọ́ ni, ó ra mọ́tò 20, kí ló fẹ́ fi ṣe? Kí ló fi mọ́tò 20 ṣe? Ah! Owó tó yẹ kémi pẹ̀lú rẹ̀ ó fi ṣàǹfààní, kẹ́nìkan wá kó wèrè ní máa ń kó tí ò ní lò jọ. Bọ́bá wa agolo mílíkì yóò he, agolo bọ́ǹfìtà yóò he, àkísà yóò he, wèrè ní máa ń kó. Innal ladina a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alladhina fatanu lil mu'minina.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
Ọ̀yá yìí. Gbogbo ẹ̀yin olórí wa ní Nàìjíríà, wáàsí ni mo fẹ́ ṣe fún yín, mo wá fẹ́ kẹ́ gbọ́. Bẹ́ẹ̀ bá gbọ́, Ọlọ́run yọ tàtàrà rẹ̀, yọ ṣàánú yín. Torí pé Ọlọ́run ò ṣàánú yín, gbogbo àwọn ọmọ yín ni wọ́n mú gbó, àwọn ọmọ yín ni wọ́n mú kókè. Ayé tí yín nìkan ló dáa, kò sí òpù fọ́ọ̀lù àwọn ọmọ yín. Innal ladina.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lérí ìjọba, tẹ̀ ní àwa mùsùlùmí la.
فتنوا المؤمنين.
Ẹni àwa tẹ̀ ń ṣèjọba lélẹ́rí, ẹni wá la.
فتنوا المؤمنين.
Ẹ̀rí ebi ẹ̀sọ́ lóṣèlú o. Àmọ́ gbogbo àfa àtọ́lọ́ ń tẹnu rẹ̀ bọ̀rọ̀ ní mí. Bàbá wa sọ àwọn ìran tí ń bọ̀ ó ṣe pèlè wa.
فتنوا المؤمنين.
Àwọn ìran tí ń bọ̀ ó pèsè bó sojú ẹ̀yin, kí ló dé tẹ̀lé sọ̀rọ̀?
فتنوا المؤمنين.
À ń ṣe wáàsí fún yín nìyẹn, àbú yín. Kí la fẹ́ gbà mí ká bu yín? Eré rẹ̀ yín dùn máa wà náà.
فتنوا المؤمنين.
Àwọn ọmọ tiwa náà tí wọ́n ń kàwé, irú àníyàn tí yín làwọn náà fẹ́ ní. Àmọ́ bẹ́ẹ̀ bá ti yí padà kí wọ́n tó jáde, tẹ́ ẹ yí padà, eré ń tẹ́ ẹ bá tò kalẹ̀ náà làwọn náà wọ́n máa mọ lélẹ́rí.
إن الذين فتنوا المؤمنين.
Ẹ̀yin tẹ́ ní àwa tẹ́ ń ṣèjọba lélẹ́rí.
فتنوا فتنوا المؤمنين.
Tẹ́ ní wàhálà. À ń ṣiṣẹ́ lábẹ́ yín, àrò oṣù gbà.
فتنوا المؤمنين.
À ń ṣe wàhálà lábẹ́ yín, àrò ń jẹrẹjẹ.
فتنوا المؤمنين.
Ẹ wo, ẹ jẹ́ kọ́kọ́ gbé látẹ̀rí àwọn ọlọ́pàá. Àwọn tá a pè ní security, àwọn ọlọ́pàá ní ìyà ń jẹ jù Nàìjíríà. Ẹ wọ́n ní wọ́n mọ̀ gbowó ẹ̀yìn wọn ṣe nígbà. Ọlọ́pàá Nàìjíríà, ara ni wọ́n, ìyà ń jẹ wọ́n lóde wọ́n dolè. Ọlọ́pàá ò ṣe ní kó bọ̀ fọlẹ̀. Ẹlọ́lẹ̀ ń fún wọn lóṣù. Ẹ̀yin sùn, bẹ́ẹ̀ bá tún wá fẹ́ jáde, àwọn ọlọ́pàá àti sọ́jà iná ẹlẹ́tún lò ní security nígbà tẹ̀ dáa.
إن الذين فتنوا المؤمنين.
Èló ló ń fáwọn ọlọ́pàá Nàìjíríà, èló ni wọ́n ń gbà lóṣù?
فتنوا المؤمنين.
Wọ́n wá pọ̀ kalẹ̀, wọn wá wúlò. Civil defence ń bẹ nínú wọn.
Wọ́n ti tún ṣe kàrámù èyí o, èyí ṣe federal ni. Ẹ ìyá ń jẹ wá, àwọn náà tún lọ gbá àwọn gọ́ọ̀fù.
فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
Wọ́n ẹ̀rí àwọn dílà kan ti wà, kọ́dà gbọ́ pé nínú àwọn ìyàwó àwọn eléré òun gan ni wọ́n tún dọ́gbọ́n ta mọ́tò ni, wọ́n máa yọ nínú owó wọn. Èló náà lẹ́ ń fún wọn? Ọmọ tó já sí pé ẹbí pawọ́pọ̀ ni wọ́n rán léwe, wọ́n dá ẹ̀gbọ́n dúró, wọ́n dá àbúrò dúró, wọ́n ní kóhun nìkan ó lè ṣe ríire, eríire òun náà tó fámìlì jẹ.
إلى الذين فتنوا المؤمنين.
Ẹni ayé la, ẹni ìlú la, ẹni orílẹ̀-èdè la, gbogbo ẹ̀yin tá a fi ṣaṣáájú bẹ́ẹ̀ bá yí padà.
فتنوا المؤمنين والمؤمنات.
Àwọn ọlọ́pàá ń jẹ̀yà ní Nàìjíríà lójú wọn máa ran olè lọ́wọ́.
المؤمنين والمؤمنات فتنوا المؤمنين.
Ẹ̀rí bàbá kò lọ́dọ̀ àwọn ọlọ́pàá, àwọn civil defence tá a tún pé federal, àwọn gẹ́ńjẹ̀yà.
فتنوا المؤمنين.
Àwọn náà tún, àwọn ni wọ́n fi síbi epo Nàìjíríà pé ẹ máa mójútó wọn. Ńgbà wọn bá di pé kálukú lọ tẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ sábà ń yọ gorodomu méjì sí i, kò sọ́gbẹ́. Wọ́n rìn náà rí àwọn ọmọ tí ìlú èbó ni wọ́n ń gbé. Àwọn náà sì fẹ́ benefit ṣé bá ìwé tẹ̀ kàlà wọn náà kà, kí ló dé tó dáa fẹ́yìn tí ò gbọ́dọ̀ dáa fáwọn?
فتنوا المؤمنين.
Ẹ dákun, ẹ lọ yí padà, ẹ tún ayé àwọn security ṣe.
فتنوا المؤمنين.
Àní security, ẹ dákun, ẹ̀mí wa ò safe nínú ìlú yìí.
فتنوا المؤمنين.
Ẹ̀yin lọ́wọ́ wọn bí o, à ń bẹ nínú Nàìjíríà, wọ́n ní wọ́n jí àwọn kan gbé nínú Nàìjíríà yìí náà, wọ́n jí wọn gbé sí, àwárí wọn dì sí.
فتنوا المؤمنين.
Báyọ̀ kíjọba fọwọ́ bojú báyìí kí wọ́n máa sunkún. Ìjọba àti mùsùlùmí kọ́ lẹ̀ ń ṣe yìí o, ìjọba ànira, ìjọba ara yín, ìjọba alẹ́ ara yín, àbáyé máa bọ̀.
فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
Ẹ wọ àwọn olóṣèlú, ó dà pààyàn, àwọn olóṣèlú ọ̀dà pààyàn. Kí ni òjò wọn da pààyàn? Ẹ̀yin tàṣẹ ń bẹ lọ́wọ́ yín, tẹ̀ ń bẹ lókè, wọ́n ti rí wípé àwọn tí wọ́n lóòótọ́ tí wọ́n fẹ́ ṣe é ní wọ́n bá dìgbò ẹ̀ gbé fún wọn, làwọn náà fi ń pẹ́ ni wọ́n rí.
فتنوا المؤمنين.
Ṣebí dà ń bẹ lọ́wọ́ tí àwọn náà máa bàṣàlẹ̀ jẹ́ bí wọ́n bá rókèdè.
فتنوا المؤمنين.
Ẹ̀rí àwọn olóṣèlú ìtọ́fàánu tá a fi wá yin àwọn kan, ó tiẹ̀ ló kọ tí wọ́n pè wọ́n wá ní fine boy, àwa yìn àdálé wọn lọ́wọ́.
فتنوا المؤمنين.
Àtúrà àbọ̀ fún wọn, big boy ni.
Good boy.
Good ni, àtúrà àbọ̀ fún wọn.
فتنوا المؤمنين.
Gbogbo àwọn tí wọ́n rà bọ́ fún àtàwọn tí wọ́n rà dá fún, eléríire ọmọ ni wọ́n, wọ́n bí àwọn náà dáadáa, ẹ̀yin lẹ́ bá yé wọn jẹ́.
فتنوا المؤمنين.
Àwọn bí
فتنوا المؤمنين.
ẹ kò dùn mọ́ ọmọ mi ní ti ń ṣe dùn mọ́ òun náà kàwé kọ̀ọ̀rọ̀ náà ni.
فتنوا المؤمنين.
Gbogbo wọn ni wọ́n fẹ́ dèèyàn láyé, ẹ̀ sì fún wọn láyé, ẹ̀ fún wọn lọ́pọ̀tunity àti dèèyàn.
فتنوا المؤمنين.
Wọ́n kàwé, kò ṣiṣẹ́.
فتنوا المؤمنين.
Èyí tí ń ṣiṣẹ́ kò rówó oṣù gbà.
فتنوا المؤمنين.
Èyí tí ń gbowó oṣù, owó rẹ̀ ò tó ná.
فتنوا المؤمنين.
Kí graduate university ìmọ̀tí state mi o, Kwara State graduate university, 500 nígbàlédè.
فتنوا.
Ẹ 500, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, èyí tó bá tó tó bẹ́ẹ̀ ni. Ọ níyàwó, ọlọ́mọ, yọ wọ mọ́tò, kò sì gbọ́dọ̀ mọ́ wá. Graduate, ẹ wo iye tá a fi ń kàwé. Ta ló kàwé lọ́fẹ̀ẹ́ ní Nàìjíríà? Kò sí ìwé ọ̀fẹ́, kò sọ́sibítù ọ̀fẹ́, kò sí kankan. Kí ni ìlú yìí gan fẹ́ ṣe fún wa? Kí ni ìjọba fẹ́ ṣe fún wa?
إلى الذين فتنوا المؤمنين.
Ọ̀rọ̀ tí ń sọ yìí, mo fẹ́ kí gbogbo ayé gbọ́.
Ọ̀rọ̀ tí wọ́n bá wọn sọ yìí, a fẹ́ kí gbogbo ayé gbọ́.
Kẹ́ wá tàtàrà rẹ̀ yí padà.
Kẹ́tà tẹ́lẹ̀ yí padà.
Ibi tá ẹ ti níṣòro ni o, a lè gbà tí innal ladhina fattanu al-mu'minina.
إلى الذين فتنوا المؤمنين.
Ẹ ẹni wà la ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ lọ yí padà.
فتنوا المؤمنين.
Ìjọba tó dáa, ìjọba àjẹrin ni. Bàbá fẹ́ sọ̀rọ̀ bọ́lọ́sẹ̀lú ọba ṣe fàárí, yóò ní lásìkò àwọn Awólọ́wọ̀ nígbà tó mọ̀ pé àwọn eléríire yẹn nu.
فتنوا المؤمنين.
Bàgbàlagbà kan bá fẹ́ campaign nísìn, ó lè ní lásìkò NPN, Àwa pẹ̀lú wọn lájọ ṣèjọba, ọmọ ìpín àwọn ìjọba eléríire nu.
فتنوا المؤمنين.
Àwọn olóṣèlú tòní, àwọn tí wọ́n dàgbà nu wọn, wọ́n kíra wọn mọ́ àwọn tí wọ́n láṣeyọrí.
فتنوا المؤمنين.
Ẹ̀yin ìjọba tòní ẹ̀ láṣeyọrí o.
فتنوا المؤمنين.
Iná ọ̀dà Nàìjíríà látijọ́ tá a ti pilẹ̀ rẹ̀, iná ọ̀dà àdìsìn.
فتنوا المؤمنين.
Omi ọ̀dà àdìsìn.
فتنوا المؤمنين.
Àwọn ẹgbẹ́ náà láwọn ṣe 10 years anniversary ipe náà àwọn ọ̀sẹ́jú lásìkò Ọbásanjọ́. Ọbásanjọ́ tó wà lọ gẹ̀gẹ̀lẹ̀ ń jó ń bẹ̀ sọ́dà.
فتنوا المؤمنين.
Àwa rẹ̀ ni bí kí wọ́n wá pé anniversary èwo lẹ́yìn ṣe ní Nàìjíríà. Gáàsì tí Nàìjíríà ń búlò dànù tí ò wúlò, iná ní Ghana fi ń tẹ̀lé.
فتنوا المؤمنين والمؤمنات.
Gbogbo professor tí ń bẹ nílùú àyí, kí ni wọ́n professor lẹ́sì lé lérí èmi ò rí.
فتنوا المؤمنين.
Kò sí professor in agriculture.
فتنوا المؤمنين.
Kò sí professor in doctor.
فتنوا المؤمنين.
Àfi professor àmọ́ kó jẹ nìkan. Àwọn ọmọ kan nílò akáyì tí wọ́n máa fi wọ́n hàn wá lérí tẹlifíṣàn, wọ́n ṣe fáànù, wọ́n á ṣe ke ẹ̀kọ́ àwọn èyí wọn dá kọ́mpúnì fáànù lẹ̀ lù yìí. Nàìjíríà ò dá sí bí ṣe rí síbí. A ní gbogbo àwọn eléyìí tá a ní Nàìjíríà, àwọn tí wọ́n ronú lọ síwájú kéré nu wọn, àfi ronú àpò ara wọn nìkan. Níbo lẹ́ ń kó ìlú ẹ sọ fún mi? Èyí tá a bá sà kó lọ sí ìlú tó kó lọ lọ́hùn, àwọn èèbó gba ẹ eré yìí ò tí ì pé dìsín, ẹ sì tún bẹ lóko ẹrú dìsín fátànú lé mú mi ní.
إلى الذين فتنوا المؤمنين.
Ẹ̀yin ti ń rí àwa gẹ́gẹ́ bíi pé gbogbo àwa tá à ṣe ìjọba, tá a sì ń bi ipò ìjọba, àwa lẹ́rú ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń bi ìjọba àgbà.
فتنوا المؤمنين.
Àmọ́ ẹ̀yin náà tún nílò aka yìí, ẹ̀ tún ṣe ẹrú èbó dìsín ni.
فتنوا المؤمنين.
Torí pé ẹ ti rí àwa gẹ́gẹ́ bí ẹrú yín. Pé sáwọn yẹn níta bá ṣe fún wa náà ni àgbà, àmọ́ ẹrú èbó lẹ́yìn náà ń ṣe. Àtẹ ẹrú bẹ́ẹ̀ tí ń jẹ́rú lọ́dọ̀ èbó làwọn náà ń jẹ́rú lọ́dọ̀ yín, ẹrú kan náà jọ ní gbogbo wa.
فتنوا المؤمنين.
Bó láti yọ ara nù wàhálà ẹni tó lóun lówó ní Nàìjíríà, ìyájọ́ ń jẹ gbogbo wa ni.
فتنوا المؤمنين.
Ọ̀dà kí ló fowó ṣe tó ọba ní tọ́pọ̀ ọkọ̀ létẹ́ nìkan ọ̀kọ́ rí.
فتنوا.
Gbogbo tí ń bẹ tí nǹkan ìgbádùn lọ́ra síbẹ̀ ó lè rí náà fi lò.
فتنوا المؤمنين.
Bọ́bá lọ́mọ tán jẹ́ẹ̀lì jojoojúmọ́, àwọn ọmọ tẹ́ ẹ bá yé wọn jẹ́ tẹ́ ẹ ti láníyàn pé wọn ò ní lọ́la, wọ́n sì wá fìbọn ka yín mọ́lẹ̀.
فتنوا المؤمنين.
Sẹ́bí káyé tí wọ́n bàjẹ́ káyé tàwọn ọmọ tí ó dání, àwọn náà wá níjọ gbádùn ayé ọ̀hún, wọ́n máa fìbọn tírẹ́tì láìfù tiẹ̀ náà.
فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق ثم لم يتوبوا.
Lẹ́yìn bẹ́ẹ̀, ìjọba Nàìjíríà àlómi àníná alépo tó wa lò láì mọ iye ọdún nbí ara kẹ́ẹ̀mọ́ ṣẹ́rú èbó èbó ní kọ̀ǹtúrò epo yìí.
فتنوا المؤمنين.
Ẹ dákun, ṣèjọba Nàìjíríà, ìwé lẹ́ka la fi ń pè yín lọ́jọ̀gbọ́n ṣẹ́ ẹ̀gbẹ́mẹ́ni.
فتنوا المؤمنين.
Ìwé yìí náà lẹ́ka la fi ń pè yín láṣáájú, ìta ara kan lára yín àmọ́rí.
فتنوا المؤمنين.
Gbogbo ń ta àfẹ̀mí sí lára yín ni pé ẹ̀kọ́ tẹ̀ lọ́kọ́ ẹ̀tún lu ìṣe ẹ̀tún ṣe o.
فتنوا المؤمنين.
Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ yín, ìnira ni wọ́n fi ń ṣiṣẹ́.
فتنوا المؤمنين.
Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ìjọba kọ̀ọ̀kan, àwọn tára ń ní lọ́pọ̀ jù àwọn tí ń gbádùn lọ.
فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
Summa lam yatubu.
ثم لم يتوبوا.
Ẹ dákun, ẹ lọ yí padà, ẹ mójútó ọ̀rọ̀ security nílùú ìlú yìí.
ثم لم يتوبوا.
Ẹ dákun, ẹ yí padà, ẹ mójútó ọ̀rọ̀ òṣìṣẹ́.
ثم لم يتوبوا.
Àwọn kan ni wọ́n lọ kọ́ọ̀sì ń jò ní tí wọ́n làwọn lọ ṣe kọ́ọ̀sì army square tí wọ́n máa sọ ẹ̀mí gbogbo wa. Ìyà jẹ àwọn ọmọ òun débi pé owó wọn ni wọ́n tún padà fi ń jẹun.
ثم لم يتوبوا. ثم لم يتوبوا.
Torí pé wọ́n bá ti fìwé lé wọn lọ́wọ́, wọ́n á fi èbó kan sí wọn, wọ́n ní no go back here, àbọ̀ wọn máa fọ̀ pé o ò lè padà mọ́ o.
ثم لم يتوبوا.
Ẹ dákun, àwọn ọmọ tí wọ́n kú Sínú wàhálà pé nílùú yóò ti bọ́ lọ́wọ́ àìní security, kí ni ìjọba ṣe fún wọn?
ثم لم يتوبوا.
Tá a bá sì ní kí àwọn tí wọ́n ń dàlú yìí láàmú, kọ̀sẹ́nì kan tí ń dàlú yìí láàmú, àwọn náà ni. Èmi ọgbà kò sí ti ń jẹ́ Boko Haram. Kí ni ń jẹ́ Boko Haram? Ṣebí ìlú yìí la wà lójúkú ti dìde, kí ló dé tí wọ́n mú ojúkú? Nígbà tí wọ́n kún, wọ́n kún àwọn eléyìí ni wọ́n fi rí wọn mú. Àwọn náà ni wọ́n ń bẹ́ ń bẹ́ẹ̀, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Irú wa lẹ́nu kọ́ tán bẹ́ẹ̀ bá lẹ gbọ́n jù wá lọ, ẹ̀ lè gọ̀ tó wa ọ̀kẹ́lẹ̀ fọwọ́ mu. Ní Nàìjíríà yìí, èyàn ṣe sá kúrò lẹ́wọ̀n tí wọ́n rí ihe padà kátó wá pa àwọn tí wọ́n ń send picture sí yín, wọ́n sì tún send ọ̀rọ̀ sí yín. Summa lam yatubu.
ثم لم يتوبوا.
Kí lè yín gan lórí kẹdàlú irú, kí lè fẹ́ ṣe gan?
ثم لم يتوبوا.
Ṣé láwọn míì tẹ́ fẹ́ kún ọbẹ̀ fẹ́ pa wá lẹ́nu?
ثم لم يتوبوا.
Èèyàn lẹ́bí ti pa lásìkò tí.
ثم لم يتوبوا.
Ẹgbẹ́ èèyàn ló ṣiṣẹ́ ní ọ̀rọ̀ náà.
ثم لم يتوبوا.
Àwọn ọmọ iléèwé tí wọ́n ti ń salábàárù.
ثم لم يتوبوا.
Ẹni ó kàwé tán, Nàìjíríà mo ti rí kéèyàn kàwé tán, ńgbà ó kàwé ó ti ní dìgírì ó dà, ńgbà ya wọ́n tún ní ìwé rẹ̀ yóò tó, ó tún lówó ṣe bástàdì, ńgbà ó tún parí bástàdì wọ́n tún lówó ṣe dókítà, ńgbà ó tún ṣe dókítà ó tún lówó ṣe kọ̀fẹ́sọ̀. Gbogbo ẹ̀ náà tó bá wá gbé rẹ̀ débi tí ó ti ṣiṣẹ́ lọ́dọ̀ ìjọba, wọ́n wá ní ó ti mọ̀wé ju rìsọ́ọ̀tì rẹ̀ yìí, àlè sanwó rẹ̀ máa lọlé.
ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
Ẹ wọ àwọn ìyá tí wọ́n ń gbálẹ̀ ní gbogbo stéètì kọ̀ọ̀kan, ẹ̀yin ìjọba ọlọ́run bí yóò tẹ̀ bá lọ yí padà. Ìnira ni àwọn ìyá yẹn. Ẹlòmíràn dáná fọkọ rẹ̀ lásùbà kó tó jáde ńlé, omi ò sì ní dáná. Ẹ wá gbà wọ́n síbi iṣẹ́ ìnira. Ọ̀dà wọ́n ń gbálẹ̀ ńlu èbó náà, ìjẹ́ ń fún wọn lówó tó yẹ?
ثم لم يتوبوا.
Èló lẹ̀ ń fún wọn? Owó tẹ́ mọ̀, owó tẹ́ fi ń yẹ̀lẹ̀ ojú tẹ́ ọwọ́ bí.
ثم لم يتوبوا.
Ẹ àní sépèlè yín, ọwọ́ tọ́ yín yọkọ̀ yín mà ṣe.
ثم لم يتوبوا ولهم عذاب جهنم ولهم عذاب الحريق.
Lásìkò sẹ́yìn náà Umar, àwọn tí wọ́n ṣe ìjọba nu ẹgbẹ́ fẹ̀yìn ń kọ́ yín lẹ́kọ̀ọ́, kọ́sẹ́ni tó lè wá bá yín nísìn. Ìjọba tẹ̀kọ́ tiẹ̀ lé òun ti kálukú mẹ́wọ̀n ni.
Wọ́n wá sí ọkọ àwọn tẹ̀sí ọpọlọ rẹ o.
Ẹ dákun, ọ̀kan tí wọ́n ń bẹ tí fi kún gbogbo àwọn kan ń bẹ tí wọ́n ní wọ́n máa ṣàmójútó àwọn tí wọ́n ń de bẹ́líìtì, kí ló kọ́ wọ́n ti ń jẹ́ àwọn road safety. Ẹ dákun torí Ọlọ́run, sáwọn ọ̀gá yín ni wọn kọ́ yín lẹ́kọ̀ọ́ ni àbẹ́ ẹ̀jẹ̀ ń kọ́ yín níṣẹ́ yín?
Àwọn abẹ́rẹ́ ọkọ̀ yín sẹ́yìn.
Lẹ́yìn iná fẹ́ tanú ní mú mi ní.
إلى الذين ظلموا المؤمنين والمؤمنات.
Gbogbo ẹni ẹ bá ti dá dúró, tó bá jásí pé ká ẹ wòwe rẹ̀, tó bá ti pé ẹ kọ̀rẹ́tì ẹ ní pé ọ̀ya débẹ́lìtì.
فتنوا المؤمنين.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ọmọ wa àlẹ́ yóò kí ni débẹ́lìtì.
Ẹ̀yin ọ̀gbẹ́nu àwọn àbá ti ń kọ́ yín.
Ẹ máa kọ̀rẹ́tì àwọn èèyàn. Àwọn kan náà ń bẹ lẹ́kọ̀ọ́, àwọn bẹ́símánù àbí badimánù wọ́n sì ń pè wọ́n ni. Mọ́tò téèyàn gbé jáde, wọ́n lè rí pé kò sí mọ́tò tuntun lù tálíkò rí mọ́tò tuntun ra, èyí tó te pọ̀ náà àlòkù ìlú èbó tó tún lọ rà, ó tún takú sí títì, ó tún ní mú, ó tún ní ó mú.
فتنوا المؤمنين.
Gbogbo ẹni tẹ́ ń bẹ lẹ́kọ̀ọ́ tẹ́ ń fara níyẹn bẹ́ẹ̀, ẹ̀ ní gbọ́ ọkọ̀ tẹ́ ikú láyé.
فتنوا المؤمنين والمؤمنات.
Máa bọ̀.
ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
Bẹ́ẹ̀ bá sínà ẹ mú ẹ tọ́ sọ́nà ni sẹ́bẹ̀ kọ́ ni ẹ fẹ́ tòlú, ẹ ń fi nira tòlú, ẹ fẹ́ kọ́ ayé lẹ́kọ̀ọ́ pé bá ti máa ṣe ni ìnira lẹ́ fi ń kọ́ wa.
فتنوا المؤمنين.
Ẹ̀rí ìta máa lò tẹ́lẹ̀ tẹ́ gbélé, ẹ wàá fọdún, ẹ fi bọ́yá bí 20 ọdún lẹ̀ tẹ́ fi kọlù.
فتنوا المؤمنين.
Níjọ́ tí Ghana fẹ́ ṣe iná wọn, wọ́n wá ní local government kọ̀ọ̀kan kán máa wá gba fluorescent. Ẹ máa wọ́n ń jó ní ìtẹ́ fẹ́ pín kíní ògùn ẹ̀fọn, ká ní orí lójú ìgbà pé tẹ́ ẹ bá fẹ́ fún wa lówó ìwà fún, ká ní orí ògùn ẹ̀fọn ó kù dì sí tí wọ́n há tán. Bí Ghana kíní nẹ́ẹ̀tì ògùn ẹ̀fọn, Bí Ghana bá bí bá nígbà wọn fẹ́ change náà, wọn á ní kálukú ọmọ wa gba fluorescent ní local government wọn, pé ẹ má lo globe yìí, máa ń jẹ náà. Ẹ̀yin Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n pọ̀ láàrin yìí. Bọ́bá ipá àwọn kan ni wọ́n fẹ́ káwọn ọ̀jọ̀gbọ́n oríṣẹ́ ṣe, ẹ dákun, ẹ ṣe sùúrù.
فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا ولهم عذاب جهنم لهم عذاب الحريق.
Lásìkò Sayyidina Umar, àwọn tí wọ́n ṣe ìjọba, tí wọ́n rí ìjọba ṣe nù ní má bọ̀.
أنه وقع في زمان عمر بن عبد العزيز قحط عظيم.
Àsìkò Sayyidina Umar, àwọn ìgbà kan bẹ lásìkò náà tó lé, bó ti lé mọ́ wa ní Nàìjíríà yìí.
فوفد إليه وفد من العرب.
Gbogbo àwọn alágbára àgbà náà, ara ni wọ́n bára ti ní àwa náà ní Nàìjíríà yìí.
فوفد إليه وفد من العرب.
Ẹ̀rí àwọn mùsùlùmí, àbí kí n pa àwọn tí wọ́n ń ṣèjọba lélẹ́rí, wọ́n á ṣe mítìnì pèsè bá ti máa bá nira lọ ni.
واختاروا رجلا منهم يخاطبه.
Wọ́n rán àwọn méjì nu wọn, ẹni mo níjọba Nàìjíríà.
Àwọn ìjọba Nàìjíríà.
Báwọn àtijọ́ náà ṣe rán àwọn méjì, àwọn ọmọ Nàìjíríà rán èmi náà sí.
Báwọn àtijọ́ náà ṣe rán àwọn méjì, àwọn Nàìjíríà náà wọ́n fáwọn náà sí i.
رجلا منهم يخاطبه.
Ọjà sọ ọmọ ẹ má bọ̀ àbá yìí.
فقال له، واختاروا رجلا منهم يخاطبه.
Ẹ̀rí wọ́n rán àwọn méjì, wọ́n rán síjọba. Bí wọ́n ti rán àwọn méjì síjọba, èmi náà fẹ́ wọ́n ọmọ Nàìjíríà rán èmi náà. Ẹ sọ̀rọ̀ kí kálukú ọgbọ̀.
أن تخاطبهم.
Wọ́n á rán wọn síjọba, wọ́n rán èmi náà sí sẹ́yìn ìjọba.
أن تخاطبهم.
Ee.
قال له ذلك الرجل.
Gbàtọ́kùnrin ni wọ́n dọ́dọ̀ ìjọba Sayyidina Umar.
قال يا أمير المؤمنين.
Ọdún níwájú Umar, bẹ́ẹ̀ mi náà ti dúró sọ́dọ̀ ìjọba lónìí ipe àmì mo pe wo aláṣẹ mùsùlùmí.
إن يا أمير المؤمنين.
Amir al-Mu'minin. Mo pè yín president Nàìjíríà.
أمير المؤمنين.
Mo pe gọ́fìnà state kọ̀ọ̀kan.
أمير المؤمنين.
Mo pe ẹ̀yin tẹ́ ń lọ sójú wa nílé ìgbìmọ̀ aṣòfin.
يا أمير المؤمنين.
Ẹ dákun, sọ̀rọ̀ ara yín lẹ́ lọ sọ tó àbọ̀rọ̀ wa.
يا أمير المؤمنين.
Gbogbo mítìnì ẹ padà ń lẹ́ra yín sí à ẹ̀yin ẹlẹ́kọ̀ọ́ ǹjẹ́ kọ́ ń bẹ lára yín báyìí?
يا أمير المؤمنين.
Ẹ̀yin tá a pè tẹ́mi wá balẹ̀ lélẹ́rí pẹ̀yìn la yẹ̀ sókè, ẹ̀yin náà lẹ́ẹ̀ tún gbóbi olóbi lọ ìlú èbó, lẹ́ẹ̀ tún lọ ṣe bàjẹ́ pẹ̀lú ẹ̀.
يا أمير المؤمنين.
Ẹ dákun, ẹ̀kọ́ dà lára yín báyìí.
يا أمير المؤمنين.
Ń pe gbogbo ẹ̀yin eléré nínú kọ̀ọ̀kan.
إن يا أمير المؤمنين.
Ya Amira. Ń pe gbogbo gọ́fìnà ta ní ní Nàìjíríà pátá.
يا أمير المؤمنين، إنا أتيناك.
Àwa tálíkà làwa bá yín o.
من ضرورة.
أتيناك.
إنا أتيناك.
Àwa la dìgbò fún yín, alọ́rọ̀ tá a bá yín sọ.
إنا أتيناك.
Àwa lẹ sọ pé a gbé yín débẹ̀, a ní táwa náà fẹ́ wí.
إنا أتيناك.
Àwa lẹ sọ pé torí ń tẹ́ wí fún wa náà ni pé gbò wa ló gbé yín wọlé, àbí bí wọ́n ti wí náà kọ́? Ẹ̀yin náà lẹ sọ pé àwa la gbé yín débẹ̀, àwa náà lọ́rọ̀ tá a fẹ́ sọ.
أتيناك.
Àwa bá yín, agbé kọ́kọ́rọ́ lé owó òlú ilé yín lọ́wọ́.
أتيناك.
A ní ẹ máa ṣàkóso gbogbo ohun tí ń jẹ́ dúkìá ìlú yìí.
أتيناك.
Ẹ̀yin la gbé ọ̀rọ̀ epo lé lọ́wọ́.
أتيناك.
A gbé ọ̀rọ̀ owó Nàìjíríà, a gbé lé yín lọ́wọ́.
أتيناك.
Ẹ wá lẹ̀ lè dá ṣe ẹni ká yẹ delegate kọ̀ọ̀kan ní state kọ̀ọ̀kan. Gbogbo àwa state tí ń bẹ Nàìjíríà, à ń bẹ yín delegate náà sọ̀rọ̀ níbi tá a yẹ yín lọ, alọ́rọ̀ tá a fẹ́ bá yín sọ.
أتيناك.
A fẹ́ rìn yín sáwọn eléyìí yín.
أتيناك من ضرورة عزيمة.
Ò ní lárí o.
من ضرورة عزيمة.
Àwọn ọlọ́pàá ti ya tara wọn nígbà tẹ́ ẹ tọ́jú wọn.
من ضرورة عزيمة.
Àwọn sọ́jà wọ́n ti ń pààyàn nígbà tẹ́ ẹ tọ́jú wọn.
من ضرورة عزيمة.
Gbogbo àwọn oníṣẹ́ ìjọba wọ́n da ọ́fíìsì rú torí wọn ò rí dùnú.
من ضرورة عزيمة.
Gbogbo àwọn ọmọ tí wọ́n kàwé wọ́n ti di kóòtù.
من ضرورة عزيمة.
Wọ́n ti gbà pé báwọn bá kúkú kàwé ọ̀hún tán, kò síṣẹ́ gidi fáwọn, káwọn fẹ́ kàn máa practice olè jíjà.
من ضرورة عزيمة.
Ìlú tá a fi ń gẹlẹ́rì, ẹ ti bá bẹ̀ Oṣù.
من ضرورة عزيمة.
Epo oṣù tẹ́yìn bá dàta iná làwọn tálíkà ń ṣàjẹ́. À ń fẹjọ́ ara yín sùn yín pé ara ni wá.
من ضرورة عزيمة.
Gbogbo àwọn tí wọ́n ń ṣòwò wọn ò rówó mọ́.
من ضرورة عزيمة.
Gbogbo àwọn olówó ọjọ́ òun ẹ ti sọ wọ́n dolòṣì.
من ضرورة عزيمة.
Gbogbo àwọn ọba ìlú ẹnu wọn tọrọ mọ́.
من ضرورة عزيمة.
Gbogbo àwọn mẹ́gàjí kọ̀ọ̀kan ẹ ti ń fìbọn dẹ́rù bà wọ́n.
من ضرورة عزيمة.
Ara ti ní kálukú báyìí, ara ti ní wá Nàìjíríà.
ضرورة عزيمة.
Máa bọ̀.
وقد يبست جلودنا على أجسادنا.
Ara wa ti gbẹ wàkọ́dí.
يبست جلودنا على قد يبست جلودنا.
Wàkọ́dí. Inú ìlú tá à ń gbé yìí, ebi ń pa àwọn èèyàn.
يبست جلودنا.
Ara ní àwọn èèyàn.
يبست جلودنا.
Kálukú wa dùn bára.
يبست جلودنا.
Alẹ́ lomi ogun ọ̀kadà tí ń ṣiṣẹ́ ń sì tún tọrọ bára.
يبست جلودنا.
Ẹ̀rí àwọn obìnrin tí wọ́n dáa tó ẹ kí wọ́n ríṣẹ́ gidi ṣe, wọ́n borí, wọ́n sì mọ́ ọmọ dání, wọ́n jáde lé, wọ́n sì ń tọrọ bára.
يبست جلودنا.
Ẹ ebi ti ránṣẹ́ sí kálukú.
على أجسادنا.
Ebi ò ti jẹ́ kálukú ó lójú tì mọ́, kálukú wá ní tí ó jẹ lágídí.
على أجسادنا لفقد الطعام.
Ẹ ìnira ti mú kálukú lè fákìdì tọ́ àmì, ara ní kálukú.
لفقد الطعام. وراتنا في بيت المال.
Ẹ̀yin ìjọba, ẹ̀yin tẹ̀ ń ṣe lérí wa Nàìjíríà, ẹ̀yin tẹ̀ ní akó kọ́kọ́rọ́ owó òlù ilé lọ́wọ́.
راتنا في بيت المال.
Kí ló dé? Kí ló ṣe bá jùlù tẹ̀ ti ń tẹ̀wọ́ kò sówó mẹ́rin?
راتنا في بيت المال.
Sẹ́yìn nìkan lọ ń nẹ́ni àdúgbò olóde tààrọ́.
راتنا في بيت المال.
Wọ́n ní nínú tẹ́ fi ń ṣèjọba ní Nàìjíríà, wọ́n ní pọ́fàtì mbẹ́mbẹ́, òsì mbẹ́mbẹ́, sọ́yẹ́ kẹ́ ẹ dẹ òsì sí wa.
راتنا في بيت المال.
Sọ́yẹ́ kẹ́ ẹ járó ni wa.
في بيت المال.
Gbogbo báńkì kò sówó mbẹ̀ mọ́, kí ló dé?
في بيت المال وعسى المال لا يخلو على من ثلاثة أقسام.
A sì gbọ́ pé wọ́n ní ọ̀nà mẹ́ta lẹ dáwọ́ olú yìí sí. A gbọ́ ike ọ̀nà mẹ́ta iná ìnáwó olú yìí wà. Àkọ́kọ́ nú ẹ̀.
إما أن يكون لله.
Ẹlẹ́ẹ̀fi kan sí strong room, ẹ̀ ń kó pamọ́, àyẹ̀bẹ̀kọ́ ẹlẹ́ẹ̀tọ́jú ọ̀kan pamọ́ nítorí bí nǹkan bá dé, bá dánwò bá dé, ẹ lówó tọ́lọ́hún nù ni má bọ̀.
والثاني.
Ẹlẹ́ẹ̀kejì.
إما أن يكون لك.
Wọ́n ní wọ́n gúnbọ́lá yìí gómìnà lẹ́ni, wọ́n ní pírẹsidẹ́ǹtì ló ní, wọ́n débi èyí ń ayakú nà lákà, wọ́n lẹ́yìn pírẹsidẹ́ǹtì lélẹ́lẹ́yìn ń.
والثالث.
Bọ̀ sáni.
والثاني. والثاني إما أن يكون لك.
Wọ́n ní pírẹsidẹ́ǹtì tẹ́ bá ka bọ́jẹ̀tì wọ́n wá sí èyí tí òun nìkan nà.
أن يكون.
Pírẹsidẹ́ǹtì wa, dákun ṣe sùúrù. Bọ́ọ̀ bá gbọ́ Yorùbá pé àwọn tí ó tú ọ̀rọ̀ mi yìí fún ọ, wọ́n náà ronú sí i. Ṣé ẹni tó ní làákàyè kan a gbọ́dọ̀ ní 3 million jòkó ẹ̀ kan nílùú tí ń ṣèjọba fáwọn èèyàn tí wọn ò róúnjẹ mẹ́ta jẹ pé? Bàbá wa ronú sí tọ́ gbọ́ mi yé, mọ́kàrú bọ́jẹ̀tì bẹ́ẹ̀ mọ́kọ̀dá yóò dojú tàwọn tí wọ́n fẹ́ràn rẹ̀. Ìdójútì ni ó jẹ́ fáwọn tí wọ́n fẹ́ràn rẹ̀, ó sì dójútì wọn náà kí wọ́n pé lásìkò tiẹ̀ 3 million ló fi ń jẹun sóúnjẹ lọ́wọ́ jẹ́ mẹ́ni. Ànábì ní sayyidul qawmi àdéhùn.
سيد القوم خادم.
Ọ̀pọ̀ yìí tá a láyẹn ẹlẹ́fẹ́ sáfù wa ni ẹ̀ sáfù wa máa ra ilẹ̀ ń sáfù. Ìpadà suggestion tá a ní nílùú èmi tá a padà ṣe ìpadà sọ nígbẹ̀yìn ọ̀rọ̀ mi má bọ̀.
والثالث.
Ẹlẹ́kẹta inú owó ìlú yìí.
إما أن يكون لعباد الله.
Ẹlẹ́wọ̀n lè filẹ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ ayakuna.
لعباد الله.
Ẹni tí bá ń ṣiṣẹ́ ìmẹ̀lẹ́ ti máa fún.
لعباد الله.
Ẹ̀rí wọn fún àwọn dókítà ṣe dàṣẹ́lẹ̀.
لعباد الله.
Ẹni tá a ní tọ́jú ẹ̀mí àwọn dọ́sibítù wọn á ní ẹ máa lọ ẹgbẹ́ wọn lọ private.
لعباد الله.
Ẹ dákun, ìlú táwọn tí gbogbo ẹ dúdú lọ gbá àti òṣìṣẹ́ sẹlẹ̀rì rẹ bẹ́ẹ̀ nùlù ni.
لعباد الله.
Ẹni ibi ní gbénú òkun, ẹni ibi Iná ní gbénú òkun. Àwọn kan tiẹ̀ parọ́ fún wa ń jò ní wọ́n làwọn ṣe iná kan sọ́nà ẹ̀bẹ̀ ni sọ́nà ẹ̀jẹ̀ mẹ́ni. Èmi ò rójú tu ẹ̀dì sí i. Agbábẹ́ ń jò ní aláǹtakùn pé sí gbogbo ẹni lánàá ni wọ́n sì ní gbogbo wa níjọba bàbá sì lábẹ́rẹ́ wọn ni wọ́n ti wá nílé ẹ̀yin lọ Ọlọ́run ló fà.
فتلوا المؤمنين والمؤمنات.
Àwọn ní àwọn tẹ́ ń ṣèjọba yẹn.
فتلوا المؤمنين.
Àwọn ò ní tàn yín o, tá a bá tàn yín àwọn àánú Ọlọ́run. Ẹ sì jẹ́ sọ fún yín, èmi ò nídìí owó ẹnì kẹ́kẹ́, Ọlọ́run tó mi. Mi ò kàwé, mi ò sì lè kà mọ́ débi tí ìwà kọ́ńtàtì ó ti kọjá.
Kọ́ńtàtì ọlọ́ni.
Gbogbo ilẹ̀ yìí lọ́mọ yìí pé àfáà ní bàbá mi akọ́mọ ń kéwù ni owó àlàlùbá tá àti ẹ̀tún gbàǹjọ òun ò fún wa mẹ́kọ̀tẹ́. Ọlọ́run sì tó wa. Bẹ́ẹ̀ lẹ́ fún mi kọ́ńtàtì ìmọ̀ bí ẹ ti ẹ̀ lè ṣe é. Owó aláàlú mi ní kí ni mo fẹ́ lọ wá sí ẹ mú wa ìgbárì mi ò gbówó wá sí rí kí mo fẹ́ fi ṣe. Aláàlú tó yẹ kí n ságbà ni. Gbogbo àwọn promoter tí wọ́n ń ta kẹsẹ̀tì mi ẹbí wọn ìgbà wà náírà lọ́wọ́ wọn rí kí ni mo fẹ́ fi ṣe. Èyí nídìí ẹ̀ Ọlọ́run ní kọ́sà mi fi mí lẹ̀. Ẹ dákun, kí ni owó kí ni ẹ lè ṣẹ́jú tẹ́mi náà ń ṣe lọ. Ẹ ń jẹun, èmi náà ń jẹun, ẹ ń wọṣọ, èmi náà ń wọṣọ, ẹ ń gun mọ́tò, èmi náà ń gun ọ̀bì, kí ló tẹ́ kí ló kù.
إلى الذين فتنوا المؤمنين والمؤمنات.
Ẹ sì kọ́lé, èmi náà gbélé.
ثم لم يتوبوا فحساب جهنم ولهم عذاب الحريق.
Ẹ̀yin kó ká fún ọmọ lẹ́pẹ̀ mí èló mọ̀ gà lọ́wọ́ yín. Láti ẹ̀ tẹ́ sì pè mí gan, mo parí wá sí tẹ́ mo ju máìkì lẹ́yìn lọ ni. Èló lẹ́yìn náà ní ẹbí jọba òun ní ní ìlà yìí. Ẹni tí ń ṣiṣẹ́ mélòó lórí owó jẹun ní. Bẹ́ẹ̀ bá pé làákà ìtàwọn òṣìṣẹ́ kọ̀ọ̀kan tí wọ́n á ní tẹ́lá ń ṣe cooperative láàrin ara wọn ni wọ́n fi rí dáadáa ṣe. Cooperative gbọ́dọ̀ ẹ sájà ẹ máa jẹjá máa dájọ́ ó yóò tó wá ṣe nkẹ́kẹ́. Bàbá ti parí lóṣù ẹja rọ́jú yọ 5,000 kákó fẹ́ nìkan. Ẹ̀rí mọ́bọ̀.
والثالث.
Owó ẹlẹ́ẹ̀kẹta.
أن يكون لعباد الله.
Ẹ láwa tá ń jó ṣiṣẹ́ iná ẹlẹ́yà yóò sọ́tọ̀ fún ẹ máa fi fún wa lówó.
فإن كان لله حقا فإن الله غني عنه.
Bọ́lá pé lóòótọ́ lẹ bá fowó kan sí strong room táwa sì ní wa bí ti ní wa yìí ẹ pín fún wa.
فإن الله غني عنه.
Ẹ tójú bá local government kọ̀ọ̀kan ní ti máa ń jẹ wá yà ń bẹ̀ ẹni wọ́n fún wa.
إن الله غني عنه.
Ṣé báwọn lẹ́lẹ́ fi pamọ́ fún Ọlọ́run gan rọrọ̀ lẹ́ni tí máa fún yẹn ní nǹkan ẹ pín owó strong room fún wa.
غني عنه.
Bọ́bọ̀.
وإن كان لك فتصدق علينا منه.
Nígbà tá a tún wá rówó yìí ẹ̀yin tẹ́ ń gélé rí gómìnà ìlú kọ̀ọ̀kan.
إن كان لك.
Ẹ̀yin tá a yẹn lọ áùsì.
إن كان لك.
Ọ̀dà àṣẹ bí wọ́n ní wọ́n fún yín lówó kọ̀ǹtúsẹ́ǹtì àbí wọ́n máa pè.
إن كان لك.
Kí lè fi ń ṣe? Kí lè fi ń ṣe? Wọ́n tẹ́ bá jòkó ìṣẹ́jú 5 wọ́n ló ní iye tẹ́ pín. Wọ́n ti wá pè mí kíni kíni wọ́n kíni tí wọ́n pè mí sí njọ́ ní ìlàbújá kíni mítìnì ibú tẹ́ máa ń ṣe. Kọ́nfàbù mo ní wá. Ọ̀rẹ́ mi kan wá ní à wọ́n fún wọn lówó ni mo ní ìfẹ́ 12 million owó tí nẹ́tẹ́. Èmi ò ní bá yín pín bí ẹni bú ni ẹ máa pín nǹkan yín.
إن كان لك فتصدق علينا منه.
Ah, gbogbo ẹni tó bá yé tìjọba abẹ́ ìjọba lòun náà wà yóò ṣòfò ni. A fi wá sí kọ ilé kọ́nu níbi tẹ́ ẹ kù sí pọ̀. Bọ́lá pé lóòótọ́ wọ́n bá yọ owó kan fún yín gẹ́gẹ́ bí eléyìí wa.
فتصدق علينا منه.
Ẹ ṣe sara ń bẹ ara ni wa ẹ ṣàánú wa.
فإن الله يجزي المتصدقين.
Bàbá ṣe bẹ́ẹ̀ ọlọ́wọ́ sàn yín lẹ́sàn yóò tún ti yín náà ṣe.
وإن كان لعباد الله.
Ẹ sì mọ̀ pé káìkọ̀ Ọlọ́run ni wa ẹ sì ní ẹgbẹ́ dúkìá ìlú ìta àjọ ni ẹ náà máa darí ẹ̀ àti fi lè yọ.
إن كان لعباد الله فأتي منه حقا.
Bọ́bọ̀. Ọ̀dà bọ́bá wa jásí wípé gbogbo ń ta wí ẹ lè ṣe sàárà fún wa nínú owó kọ̀ǹtúsẹ́ǹtì ẹ.
Ẹ lè fún wa nínú owó Buhari àtẹ̀ǹgbà, ẹ fún wa lẹ́tọ̀ọ́ wa dá.
Fàtí mi ní òun akọ̀nà.
Aṣálẹ̀tọ̀ lọ́wọ́ yín, ẹ fún wa. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ẹjọ́ wọn rówó oṣù gbà, ẹjọ́ wọn tó wọn ná, ẹjọ́ wọn tó ná. Ẹ fún àwọn dókítà, ẹdùn wọn nú. Ẹ fún àwọn ọlọ́pàá lówó, ẹdùn wọn nú. Ẹ fún àwọn sọ́jà lówó. Security ò tó lùlù yìí, security sì pọ̀. Àwọn kan tó dìde wọn láwọn ní fìgìláńtẹ́. Ẹ mọ láwọn èèyàn gidi èrò gbà. Ẹ wọ́n ò ní fún yìí ọjọ́ bí àràdá ni ojúlára kan fi sọrí, wọ́n sì ń gbìyànjú. Tá a bá travel, àwa la ń travel jù. Gbogbo ọ̀nà ìgbèríko ẹ máa bá wọn nínú gbọ́. Àní lọ́lọ́pàá mẹ́ ẹ ṣe lọ́lọ́pàá ẹ jẹ́ wọ́n fẹ̀mí ẹni ẹlẹ́ni ṣòfò. Àwọn fìgìláńtì, àwọn tó dọ́gbẹ́ sí i, àwọn ní protect wọ́n lóògùn bẹ́ẹ̀. Ìjọba àwọn lọ́sọ̀ọ̀gùn bẹ́ẹ̀ lọ́sọ̀kígbẹ́ fún àwọn ọlọ́pàá, àbáwọn sọ́jà, àbáwọn tíṣà. Tíṣà tiẹ̀ wá yẹ̀yẹ́ Nàìjíríà sọ ẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tó kọ́ ayé lẹ́kọ̀ọ́, ẹ̀yin náà tẹ́ ga tíṣà lọ́kọ́ yín. Tíṣà àwọn làkọ́kọ́ eléríire. Ànábì ní àìrókùn mọ́ta alámọ̀lẹ̀ Qur'an.
Khayrukum man ta'allama al-Qur'ana wa 'allamahu.
Eléríire jùlọ ẹni tó bá kọ́ alukur'an ti fi mọ̀ yẹn. Nígbà táwa tá a tiẹ̀ tá a ti ń kọ́ ọmọ lálùkùránì tá a ti jọ yín lójú, àwọn tíṣà tí wọ́n ń kọ́ ọmọ létò ayé ó sì jọ yín lójú. Wọ́n ò lè jọ yín lójú. Àmọ́ ẹ máa rántí pé lọ́dọ̀ tíṣà lẹ́yìn náà ti bẹ̀rẹ̀. Kí ni tíjọba Nàìjíríà ṣe fún tíṣà? Ìlú tiwa yìí tiẹ̀ wá burú yẹ́yẹ́. Stéètì tiwa yìí lò púpọ̀. Àkàngbọ́n ọmọ sọ́ni tọ́lá mọ́bí tọ́rọ̀ yóò dé. Ẹ̀rí.
Kana li ibadillah fàtí mi ní òun akọ̀hún.
Ẹ fún kálukú lẹ́tọ̀ọ́ ẹ̀. Fàyà tí mi ní akọ́wù ẹ̀tọ́ wa ń bẹ lọ́wọ́ yín. Àwọn ọmọ tí yín rẹ́rìn, àwọn ọmọ tí wọ́n ń sunkún, ẹ̀yin náà padà sunkún o. Lọ́dọ̀.
Fatagarat aynahuma. Radiyallahu ta'ala anhuma.
Ẹ̀rí bí ti sọ fún president Sẹ́dínà Umar, mo ti gbọ́ ọ̀rọ̀ náà.
Tagarat aynahuma radiyallahu anhu.
Ojú Umaru bá kú, ọba bẹ̀rẹ̀ sí ní sunkún. Àwọn òṣèwà àti fún yín rí sàtáńdàmù tó ọba rántí.
Sátàndámù.
Kí ni sẹ́yìn ìjọba?
Sátàndámù.
Bọ̀bọ̀.
Ẹ̀wà ilé tàbí gẹ̀ẹ́rì sáàdì.
Ṣé ẹ ti gbàgbé pé kú ọmọ ẹ̀yọ́ kẹ?
Ẹ̀wà ilé tàbí gẹ̀ẹ́rì sáàdì wà tẹ́síkẹ́.
Ẹ bẹ́ẹ̀ bá kú ọmọ ẹ̀ tẹ̀síkẹ́.
Wà tẹ̀síkẹ́.
Ẹ mọ̀ padà sunkún.
Tẹ̀síkẹ́.
Tọ́lá àmọ̀ ẹ̀lẹ́ yín lóko.
Tẹ̀síkẹ́.
Àmọ̀ dáná sunlé yín.
Tẹ̀síkẹ́.
Àwọn ọmọ yín wọn ò ní ṣe ríire.
Tẹ̀síkẹ́.
Bọ̀bọ̀.
Iṣẹ́ olóòdì kàlí mùládì.
Bọ̀bọ̀.
Fàmálàkà.
Kí ni sí ọ̀gẹ̀?
Màláka.
Sọ́wọ́n yín gbọ́.
Màláka.
Apọ́tímẹ́ǹtì ọlọ́dún 4 péré tọ́wá jẹ́rìí yóò pé.
Màláka.
Kí ni sí ọ?
Màláka.
Ọ̀rẹ́ tí àwọn tí wọ́n lò ó tí wọ́n láṣẹ yọrí ni wọ́n lówó tó wọ̀.
Màláka.
Kí ni ìfàní owó tí wọ́n ní tí wọ́n láṣẹ yọrí?
Màláka. Lẹ́sà yóò máa lù bí kàwáṣú.
Wá sí ọ̀sànfàní lára yín, wọ́n tún ṣe wáàsí fún yín bẹ́ẹ̀ sí rédíò. Bẹ́ẹ̀ bá ti gbọ́ pé àwọn afáǹsẹ̀ wáàsí ẹ̀ pẹ́ pa àwọn pípù yẹn, àwa lè pè ń pípù, ọlọ́wọ́ pè ọ́n pípù.
Lẹ́sà yóò máa lù bí kàwáṣú. Wàlẹ́ ṣàjẹwọ́ kàánà kàmẹ́ jàmáde. Wàlẹ́ ṣàjẹwọ́ kàánà kàmẹ́ jàmáde. Màláka.
Kí ni sí ọgẹ?
Lẹ́sà yóò máa lù bí kàwáṣú.
Ọ̀fẹ́ gbọ́ wáàsí ọ̀sànfàní fún ọ. Ọwọ́ pé àwọn ìkẹjọ tí wọ́n máa tàn ọ́. Èyí tí máa ń dùn máa wọ eléri wa, òun náà ni pé kéèyàn ṣe wáàsí tí ó bá ayé tiẹ̀ jẹ́, tí ó tó lè tó ayé tiẹ̀ ṣe.
Lẹ́sà yóò máa lù bí kàwáṣú.
Lásìkò olóṣèlú kan, àwọn èèyàn ń yarí lẹ̀ yìí, Anabi Muhammad. Àwọn kan wá gbé owó bá mi lé 10 million, wọ́n ní kí n kọ́ àwọn mọ́lẹ́mí kọ́ àbòsí. Mo ní 10 million wèrè tẹ́lẹ̀ fún mi yìí nìsín, ẹ̀yin náà lẹ́ padà dẹ́ra ayé wá tẹ̀tún wá gbàdájì mẹ́. Ẹ̀ tó ní fún àwọn ilé wa láyà balẹ̀ nígbà tẹ́ ẹ bá ń fàdá alẹ̀. Ìsìn wá wà láti kí ni mo di mílíọ̀nù ní ìsìn ìṣeríire, kí ni fi ṣe? Ẹ sọ fún mi, ẹ já ronú sí i. Mo bá di mílíọ̀nù àwọn òṣèlú eléyìí ọ̀sẹ̀ náà wì Africa yìí lọ ní wàlá ilà mo fi Ramadan yìí búra. Tọ́jú tí wọ́n ti mi lábí jẹ, mo ní yìí lọ wá sí ta fẹ́ ṣe fún yín, àwọn tí wọ́n ní ìdí wá sí ń bẹ́ nù lù tiwa náà.
Fàmálàkà.
Wẹ̀rẹ́ ni wọ́n sọ fún mi pé àfa opportunity, mo ní South Africa jẹ́ lọ àwọn wòlíì Ọlọ́run ni. Kí ni wọ́n ń ṣe South Africa? Sẹ́lẹ̀rì wá sí yẹn.
Ó tún náà wọ́n sọ pléènì.
Tá a bá sọ gbogbo ọ̀rọ̀ ọ̀hún tán, àní ti dìde kó mẹ́ẹ̀ tí wọ́n ti máa mutí. Kí ni nfa ni àyíká máa bá yín sọ báyìí kẹ́ yí padà.
Fàmálàkà.
Kí ni ṣe yín?
Lẹ́sà yọ̀mọ̀lù mi gàmásọ̀.
Wọ́n sì òwúlò lára yín dápẹ́ lọ yí padà.
Wàlá sàtìwákà lẹ́ka mi jàmẹ́dì.
Bá a ti mì í tó tá a sọ̀rọ̀ Ọlọ́run fún yín, ẹ̀mí yín lé o, àmọ́ gbogbo agbára yín yẹn kò lè pè é mọ́.
Wàlá tàmẹ́lì.
Kí ni ṣe yín?
Látàmẹ́lì.
Kí ló fi Ọlọ́run balẹ̀?
Látàmẹ́lì.
Ẹ ṣé nítorí sọ́jà?
Látàmẹ́lì o.
Ọgbà ipò ọlọ́lọ́pàá.
Látàmẹ́lì.
Ọgbà pé onílọ́yà.
Látàmẹ́lì.
Ọgbà pé oní bí wọ́n bá gba wá ní kí wọ́n mú àfa yẹn wá tì mọ́lẹ̀, ó tì wá mọ́lẹ̀ nítorí.
Látàmẹ́lì o.
Ẹ̀mí rẹ̀ balẹ̀ pé tá a bá ní kí wọ́n wá pa wá, wọ́n pa wá tòótọ́.
Látàmẹ́lì. Lìsíkùlì sọlá.
Àmọ́ jẹ́ kí n sọ fún ọ, àwọn tí wọ́n lu ọlọ́pàá àti sọ́jà lánàá, níjọ́ tí wọ́n wọ sàárè sọ́jà ọba wọn bẹ̀.
Lìsíkùlì sọlá.
Níjọ́ tí wọ́n padà kú òlé ní oyè, wọ́n padà ń kọjá ládùúgbò wọn tí wọ́n mọ̀ pàwọn.
Lìsíkùlì sọlá.
Níjọ́ tí wọ́n padà kú òlé ní oyè, wọ́n padà ń gun ọ̀kadà táyé ń ṣépèlé wọn pàwọn náà.
Lìsíkùlì sọlá.
Tó ti tán bọ́bá ni wọ́n pa àwa ti fírìnù akónu wàhálà yé.
Lìsíkùlì.
Sọ̀rọ̀ pé ajẹ̀yìn ajẹ̀ka ara sọ ara mọ́tò ó kò ń tiwa nù, ẹ̀mí wọn bá balẹ̀, ìwọ ló kú nù wàhálà. A mẹ́rin bá ti kú, wàhálà ayé kú ọlọ́rẹ̀. Kí ni wọ́n ń gbé nu ayé ọ̀hún? Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ fún mi? Ṣé kárí dùnú làárọ̀, kárí bànújẹ́ lálẹ́ yìí náà?
Dọ́rù mẹ́ta máa adé àkàtì fi ìyá omi ya abúkàtì gàdá.
Ìgbádùn ẹyọ kan náà ní bẹ láyé, bọ́ bá sì ti ṣe ó ti tán. Kí wọ́n pẹ̀lú obìnrin ọwọ́ àbáyọ tán, ìgbádùn kan náà ni ó ti tán. Gbogbo yòókù irọ́ ni. Bọ́ jẹun ọ̀yàgbẹ́, àtẹni tí ń jẹ bẹ́sikẹ́, àtẹni tí ń jẹ chicken, ẹ̀jọ̀ wọlé ìgbẹ́ ni sọtẹ́.
Látàmẹ́lì.
Àtẹni tí ń wọ sáfúlẹ̀tì, àtẹni tí ń wọ dàmẹ́sì, yóò padà dé kísà ni.
Látàmẹ́lì o.
Àtẹni tí ń gbé dúpúlẹ̀tì, àtẹni tí ń gbé mọ́sọ̀, ìgbà ọ̀padà pàwọn eléyìí tí.
Látàmẹ́lì.
Wọ́n lẹ́ni tí ń gbélé ahoro fẹ́ pé ilé tó ti pẹ́ ni, àti wọ́n tó ṣẹ̀ṣẹ̀ lọ́kọ́lé ilé tiẹ̀ náà padà pẹ́ táwọn èèyàn ò ní kọ́rù ẹ̀ mọ́.
Látàmẹ́lì.
Sọ́tẹ́.
Lìsíkùlì sọlá.
Dákun torí Ọlọ́run, má fẹ̀mí balẹ̀. Àwọn sọ́jà tí wọ́n ń tẹ̀lé ọ yìí, má fẹ̀mí balẹ̀ o.
Lìsíkùlì sọlá.
Ah, ṣebí sọ́jà ń bẹ lẹ́nu ọ̀nà tí kò fi lọ́ọ́ pa Ọbásanjọ́ ni.
Lìsíkùlì sọlá.
Ṣé ẹ ti gbàgbé iye security àgbáyé tábíọ́lá mọ̀ ṣẹ́bẹ̀ yìí náà lẹ padà pa?
Lìsíkùlì sọlá. Fàyínà fasádà inú lè fasádì. Wàlá tẹ̀fọ́rà. Fàyínà fasádà inú lè fasádì.
Ọ̀yá yìí.
Wàlá tẹ̀fọ́rà. Látẹ̀fọ́rà.
Fún kó mẹ́rin má bọ̀.
Bìmálì tàkìtẹ̀lì wàtúbù àwọn mẹjẹlẹ ìtọ́ àǹtá yóò.
Ẹ̀rí padà síbi ọ̀rọ̀ sẹ́ni Umaru. Padà sọ́dọ̀ síbi ọ̀rọ̀ sẹ́ni Umaru.
Fàkàtà rárá tí àìlà ọmọ àlẹ́ aláwọ̀ alẹ́.
Sẹ́ni Umaru wa gbọ́ wọ̀nyí inú ẹ̀ wá bàjẹ́. Pírẹsidẹ́ǹtì gbà náà. Wọ́n ké pé nínú ìlú tóun ti ń ṣèjọba lára ní àwọn èèyàn báyìí. Ha! Ọwọ́ dẹ́rí kodò sẹ́ni Umaru wa pé gbogbo àwọn òṣìṣẹ́.
Kọ́lá yàrá ìlú ìlàlẹ̀ àmọ́ kàmá sàkáríta.
Ẹ̀rí ó pe gbogbo àwọn rẹ́ẹ̀bù, ó pe kánsẹ́lọ̀, ó pe gbogbo àwọn tí wọ́n dominate tiwa ní Nàìjíríà, ó wá pè wọ́n.
Ìlàlẹ̀ àmìwá yàrá ìlú kàmá sàkáríta.
Ó ní sọ gbogbo ń tó wí pátá. Ah!
Akọ.
Òdodo ọ̀rọ̀ ni àwọn tí mo fi ṣaṣojú kọ̀ọ̀kan, àwọn ni wọ́n fẹ́ bàjọba mi jẹ́. Àmọ́ nísìnyí mo pàṣẹ, ẹ lọ sí Central Bank.
Wà á máa bí wọ́n mẹ́lì bí kọjá ìyàwó ìjì mi bẹ̀ẹ̀tì lè máa lì.
Gbogbo owó tí ń bẹ Central Bank, ẹ kó bóde. Gbogbo àwọn tí wọ́n ní wọn ò rówó oṣù gbà, ẹ fún wọn kẹ́sì tó dọ́bù ẹ̀.
Fọlọ́mà àmọ́ òbí kòròjì kọ́lá ọmọ àlẹ́ aláwọ̀ tààlà àlẹ́ olísà.
Nígbà tó wá di pẹ́sẹ́ ní ọmọ ọwọ́ bí abùkátà gbogbo ara mi tán nígbà tó gbọ́ wá sí.
Kọ́lá lè sá.
Wá sí táwa náà ń ṣe fún yìí, bẹ́ẹ̀ bá gbọ́ ẹ yí padà. Sẹ́ni ọmọ wa bí abùkátà yìí tán.
Kọ́lá.
Ọwọ́ pé Yìí ọwọ́ dá pè lẹ́yìn.
Kàmá أرسلت إلينا وأسمعتنا كلامه.
Máa bọ̀ àfa yìí kó mẹ́rin.
كما أرسلت إلينا وأسمعنا كلامه.
Ó ní gbogbo ń tẹ́ sọ ẹ́rì kí mo gbọ́, mo sì tẹ̀lé wọ́n àfa tí wọ́n rán wà fún òdodo ni ọ́, wọ́n fòdodo rán ọ, ó sì fòdodo jíṣẹ́.
فأوصل كلامي.
Èmi náà ní sọ̀rọ̀ fàwùsílì kàlámì.
فأوصل كلامي.
Èmi náà ní pọ́blẹ́mù.
فأوصل كلامي.
Àwọn ọmọ tèmi ní èèyàn tán.
فأوصل كلامي.
Wọ́n ọ̀rẹ́ tí èyí o, àwọn obìnrin olóbìnrin ló ń kó kí ọ̀rẹ́ tí ipe ò lè kọ́ kádàrá ọmọ tiẹ̀ náà bó ti fẹ́. Ọ̀kan sì lọ́ọ́ jòkó sílé èbó fóbìnrin mi tí ń lálà sí ẹ̀, yóò tún ní ẹ padà lọ Nàìjíríà rí tí ò pé òun ẹ lọ́ọ́ ra gúgúrú, àní gúgúrú olóyin kìí ṣe tẹ́lẹ̀ ńjìnì dìdìrì. Obìnrin wa rán gúgúrú láti ìlú èbó, òun náà lọ́nà fi pamọ́ sílùú èbó kó lè máa gbádùn rẹ̀. Àmọ́ nítorí pé ó ti gé tiẹ̀ gbé ìfẹ́ àwọn ti hàrẹ́ sí ọkàn rẹ̀, yóò wá ní àà ọ̀nàrẹ́bù ẹni yín dàrú o, gúgúrú olóyin náà mo ní ọ̀rẹ́ tí wọ́n máa ń fi yèpẹ̀ yan. Ọ̀padà lọ Nàìjíríà ètí wọ́n fọwọ́ wá sẹ́nu. Ẹ̀rí ọ̀kan nínú àwọn olóṣèlú, ọ̀kan nínú àwọn àlè olóṣèlú kan ní máa wá sọ́dọ̀ mi inú ẹbẹ̀ lọ́hùn fún wọn wá já àwọn àbẹ̀ lọ́hùn wọn wá parí ìjà, wọ́n wá gbé lọ sí Dubai, Ọlọ́run lọ jẹ síkìn. Wọ́n ní kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé èsì kí ni ẹran mẹ̀dáàmù ẹ lọ jẹ mẹ̀dáàmù síkìn ẹ ní Dubai? Adúrú mẹ̀dáàmù ti ń bẹ ní Nàìjíríà yìí. Iná lẹ́bí iná fẹ́ tànú.
إلى الذين آمنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلا عذاب جهنم ولا عذاب الأكبر في الكلام وجت إلى الله تعالى.
Ọkùnrin tá a wí ìgbà gbójú òkè ọwọ́ ní sẹ́ni náà Umaru.
فأولا
Wọ́n náà ní sọ̀rọ̀, ó sì bí àbùkátà wa, ọwọ́ gbójú sókè yàrá ní Ọlọ́run o.
إلهي بعزتك
Ẹ ó ní mo fi títóbi rẹ bẹ̀ ọ́.
وجلالك.
Wọ́n lẹ́yìn ìjọba Nàìjíríà.
Àwọn ẹlẹ́yìn ìjọba Nàìjíríà.
Bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ wa yìí tẹ́ ẹ sì ṣe tẹ́ ẹ gbégbèsè lérí ẹ̀.
Bẹ́ẹ̀ bá pọ̀ àwọn afárá yìí tẹ́ gbégbèsè lérí ẹ̀.
Àkọ́kọ́ ìmọ̀ràn tèmi fún yín.
Àkọ́kọ́ máa rán afárá fún yín.
Gbogbo ẹni tí ó bá ṣèjọba nínú ìlú yìí, ẹ pè àwọn lọ́ọ̀yà àtàwọn adájọ́ jọ pé ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin adájọ́, lágbẹ́já ló ń fẹ́ ṣe nǹkan báyìí, yóò ṣe pírẹsidẹ́ǹtì àbí yóò ṣe gọ́fúnà, ẹ bí pé kí ni yóò ṣe lọ́dún 4, kí ló fẹ́ ṣe, ẹ máa kọ́ kalẹ̀, ń somi ẹ kọ́ kalẹ̀, ń ṣe náà ẹ kọ́ kalẹ̀. Tọ́ba wa ní owó tún ṣe kìnnìkan, kan tọ́ba rí pọ́pọ̀ jagbára rẹ̀ lọ ibi tẹ́ bá jẹ́ dé, ẹni kó stọ́ọ̀pù méjì kó sọ di méjì àbẹ́yọ̀ kan, káwọn lọ́yọ̀ wa kọ́ kalẹ̀, kó wá fòfin tẹ̀lé pé lọ́dún 4 tó fẹ́ ṣe yìí, tó bá ti rí mẹ́tọ́ lọ́wọ́ fẹ́ ṣe yìí ṣe tí ò ní ṣẹ́jú mọ́ lẹ́yìn ọdún 8 tó bá ti kú òun mẹ́ àbọ̀dún 10 tí iná bá wá ṣẹ́jú, ó lọ ẹ̀wọ̀n ọdún 10, á sì gba gbogbo dúkìá rẹ̀, àwọn ọmọ rẹ̀ òsì jọ́ ọmọ rẹ̀ mọ́, ìjọba ní ọmọ tọ́ wọn. Iná lẹ́bí náà.
فتنوا المؤمنين والمؤمنات.
Ẹni mo ní sọ jẹ́sẹ̀ tí mo mú wáyìí.
Àwọn afẹ́ni sọ jẹ́ ṣe ká mú yìí.
Tá a bá lè fi lélẹ̀ bẹ́ẹ̀.
Bàbá lè fi lélẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀ka tí ò ní ṣe dáadáa.
Kò sẹ́ni tí ò ní ṣe dáadáa.
Pé ọdún 8 lọ fẹ́ lò, ẹ̀yin lọ́yẹ̀ ẹ̀kọ́ kalẹ̀, kí nípa rẹ̀ ká tó fẹ́ ṣe sọ́ọ̀sọ́ mi ọ̀yẹ̀kọ́ ẹ wá ní kó tọwọ́ bọ̀ wí àdéhùn pé tómi wa ọba fi lè da lẹ́yìn ọdún 8 tó ọba lọ, àbọ̀dún 10 tó ọba lọ, tó ọba lọ, ọ lọ sí mọ́ndàlá ọdún 10, á sì gba gbogbo dúkìá rẹ̀, àwọn ọmọ rẹ̀ ò sì jọ ọmọ rẹ̀ mọ́, wọ́n ti dọ́mọ ìjọba, torí pé onírọ́ ni ọ́ padà bá yé àwọn ọmọ yìí náà jẹ́ pẹ̀lú rọ́, a sì fẹ́ káwọn ọmọ yìí ọlọ́la. Bàbá lè ṣe bẹ́ẹ̀, Nàìjíríà kú ònú wàhálà nílẹ̀bí náà.
فتنوا المؤمنين والمؤمنات.
Lẹ́ẹ̀kan náà sẹ́ni ọmọ wa gbọ́rọ̀ yìí, ọwọ́ àtẹ̀lé, ọwọ́ ní kọ́ba ń ṣàdúrà, àwọn ọmọ tó ń lè dè yẹn.
إسرا كما إسرا يا ربي بعزتك وجلالك.
Àwọn tálíkà wa gbójú sókè, bẹ́ẹ̀ náà bá ṣe dáadáa, á ṣàdúrà fún yín. Ọwọ́ gbójú pé wọ́n á ní Ọlọ́run o.
ربي بعزتك وجلالك.
Àfi títóbi rẹ bí ọ. Àfi àìní sírù rẹ àfi bí ọ.
اصنع مع عمر كما صنع مع عبادك.
Ẹ̀rí bí sẹ́ni náà Ti yọ gbogbo tálíkà kó nu wàhálà, ọyọ àwa tá a ní nǹkan kan, ó jẹ́ gbogbo ẹ̀ wà ní kú ọ sẹ́lẹ̀ yìí náà ní Amẹ́ríkà. Olówó ń bẹ ní Amẹ́ríkà ń tọ̀tọ̀, àmọ́ kì í sọ olówó tí ọmọ bùgá. Ní California wọ́n ṣe ọ̀nà kan, wọ́n á ní gbogbo àwọn tí wọ́n ní mọ́tò wọn máa san táǹsì ọ̀nà náà, wọ́n wá fi kún owó oṣù àwọn tí wọ́n ò ní mọ́tò táwọn ẹ̀rìn. Sẹ́bẹ̀ yìí fi mọ́tò tiwa títí yìí ẹ̀ fi ń ta kọ́ta sí wa lálẹ́ yìí ni mọ́tò wọ́n ti tí ẹlòmíì mọ́lé nítorí pé ọ̀fara ti mọ́tò kọmíṣánná lásán. Wọ́n sì ní ọ̀yẹ́ lọ tì mọ́, kí ló ṣe? Wọ́n ní ara rẹ̀ ń dọ̀tí àìnú Ọlọ́run. Àmọ́ wọn yí yín padà torí pé sáré kẹ́ yí padà wọn ló pé wa. Èyí tẹ̀ ń ṣe yóò pé wa. Ẹ̀rí nílùú òyìnbó tẹ́ ẹ máa ń sá lọ, ẹ̀rí pé gbogbo ẹ̀ ikú ọ̀ ni. Olówó ń bẹ lọ́hùn náà, àmọ́ kìí ṣe olówó bùgá. Ọkùnrin kan bẹ, Kírísítẹ́nì èyí tí ń bẹ ní rìgínà ìlú wọn pè ìjọba ìlú èbó ń bá fa wàhálà kan ní ìsìn lórí ṣọ́ọ̀ṣì tó dálé. Wọ́n ní yóò máa san táàsì, táàsì wọn á pọ̀, á ní owó tó ń rí ń bẹ̀ náà ni wọ́n ti fẹ́ gbà wọ́n báwọn ti ń ṣèlú tàwọn ni. Wọ́n tó bá ti lówó, personal duty ń bẹ tó yẹ káyọ̀ olówó ọmọ ṣe nílé ìwé kọ̀ọ̀kan, ká máa wọ yunifásitì kọ̀ọ̀kan, ká máa sanwó ọmọ márùn-ún lọ́dọọdún, àbáwọn ọmọ tí yín nìkan. Wọ́n ń ṣe nínú òyìnbó ìpè personal duty mi tó yẹ kí n ṣe, bó mo ṣe fẹ́ yọ ọmọ la. Ẹ máa wọ Amẹ́ríkà, àwọn èkìrùn mẹ́wàá sì ti jí àárọ̀, God bless in America.
God bless America.
Ó ṣe ń yarí à, èmi ń he èbó ni mi ò fowó ka. Èmi náà sì lè mọ sọ́ọ́lá ní ìṣẹ́jú 5 tí ní jíwèé o. Èyí àwọn pírẹsidẹ́ǹtì ń gbè bójú mi lọ ni wọ́n mọ jíwèé o lẹ́ẹ̀mẹ́wàá ni. Nítorí ìdí eléyìí, ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ yí padà.
Ẹ̀yin ìjọba, ẹ yí padà.
Ẹ dákun, ẹ yí padà.
Ẹ yí padà.
Ẹ dákun, ẹ yí padà.
Ẹ yí padà o.
Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa. Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa. Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí fọkàn balẹ̀. Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa.
Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa. Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí fọkànbalẹ̀. Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa.
Káwà nínú ìlú ká máa ṣe náà sí à. Kàrẹ́ ní tìǹbù mọ́ ká ló ń lọ́mọ. Kàrẹ́ ní tìǹbù lọ ká ló ń lọ́mọ. Fàlìtẹ́kù mìtàkù nínú Kúránì. Sóun ní òbí wa gbọ́dọ̀ la lọ́dọ̀ Olúwa. Ìyẹn ní òbí wa gbọ́dọ̀ la lọ́dọ̀ Olúwa. Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí fọkàn balẹ̀. Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa.
Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa. Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí fọkànbalẹ̀. Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa.
Ẹ̀yin olóṣèlú òní, agbára yín o, gómìnà wa, gbọ́dọ̀ tí wa pẹ̀lú àwọn kàǹsẹ̀lọ̀ o. Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa.
Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa. Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí fọkànbalẹ̀. Ẹ̀yin olóṣèlú òní, ẹ bẹ̀rù Olúwa.
Àwọn mọ́sá yí padà.
Ọlọ́mọṣẹ́ yí padà.
Ọlọ́run dákun jẹ́ máa ṣe dáadáa.
Ọlọ́jẹ́ wá ṣe dáadáa.
Gbogbo ń tẹ́.
Gbogbo tẹ́ ní.
Tẹ́ ẹ bá ṣe Dìbàjẹ́ mọ́ yín lọ.
Bẹ́ẹ̀ bá ṣe rẹ̀. Onídìbàjẹ́ máa yín lọ.
Gbogbo ntẹ́ ní.
Gbogbo tẹ́ ní.
Tẹ́ ẹ bá ṣe dáadáa.
Bẹ́ẹ̀ bá ṣe dáadáa.
Ní dérí ibú mọ́.